In the name of our Lord Jesus Christ, I want to welcome all of us to this prayer meeting coming to you from the Cathedral Church of Our Savior Italowa Jasi here in Ijebu Ode. It is my prayer that as we gather together to pray unto the Lord, may the Lord answer our prayers in Jesus' name. Amen. Shall we please bow our heads as we pray? Our Heavenly Father, we thank you, we bless your name. Thank you for the grace to see another week. Thank you for the grace to see another day. Thank you because you are here before us. Thank you because you are going to answer our cry again. Thank you for what you have done in past. Thank you for what you are going to do for us again. Father, we say, be thou exalted in Jesus' name. A dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ohun tẹ́ ti ṣe fún wa láti ẹ̀yìn wá. A dúpẹ́ fún àwọn tẹ́ tún máa ṣe fún wa nínú àdúrà òní. A dúpẹ́ torí pé ẹ̀rọ Ọlọ́run ẹ ní ètò rere fún wa. Olúwa gbé yín ga, ẹ gba ọpẹ́ wa. Father, we pray that whatsoever we shall do in this prayers meeting, your Holy Spirit will take preeminence. A gbàdúrà Olúwa pé gbogbo ohun tá ó ṣe nínú àdúrà yìí lónìí, ẹ̀mí mímọ́ yín máa darí wa. Ẹ̀mí mímọ́ yín máa kọ́ wa bá a ti ń gbàdúrà. A ò ní gba àgbàtì àdúrà in the name of Jesus. At the end of this prayer meeting, Lord, your people will testify to your goodness. Your people will testify to what you will have done in their life in the name of Jesus. Thank you for you have answered our prayers. Glory be to your name in the highest. In Jesus' mighty name, we have prayed. Amen. Before we go into prayer, I want you to join me in this chorus. When I think of the goodness of Jesus and all he has done for us, my very soul shall sing hallelujah. Praise God for saving me. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí níyìn tó. Ọba tí ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ tí níyìn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ tí níyìn tó. In Jesus' name we have worship. Amen. Before we go into prayer, I want to charge us that we should be fully aware that God is in our situation with us. Mo fẹ́ jẹ́ ká rán ara wa létí wípé Ọlọ́run ó wà nínú ìpèníjà wa. Ọlọ́run mọ nǹkan tí à ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ tó ń wò mí tó wà ní inú àdúrà yìí, Ọlọ́run mọ nǹkan tó jẹ́ kókó nǹkan tó ń ṣe ọ́. And I want to assure us that our God is faithful. Is a covenant keeping God. Nítorí pé Ọlọ́run wa ò gbàgbé wa o. Ọlọ́run kò ṣe pé ó gbàgbé orílẹ̀-èdè àgbáyé wípé kò lè dáwọ́ COVID-19 dúró. Kò ń ṣe pé ó gbàgbé ìdílé rẹ tó dàbí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó le. Kò ń ṣe pé ó gbàgbé rẹ. It's not because he forget you that he cannot come to your rescue. Ọlọ́run fẹ́ jẹ́ ká mọ̀ pé ọ̀nà àrà ni òun ń gbà ṣe iṣẹ́ òun. Nítorí náà, bó ti ń fi ìgbàgbọ́ gbàdúrà ní ọ̀sẹ̀ yìí, bó ti ń fi ìgbàgbọ́ gbàdúrà ní òní yìí, ní ìrọ̀lẹ́ yìí, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù wípé gbogbo òkè ìṣòro rẹ yóò di pẹ̀tẹ́lẹ̀. I pray for you as you are trusting God for breakthrough. The Lord in his infinite mercy will grant unto you that divine breakthrough that you needed in the name of Jesus. Nǹkan tí ò ń wá yẹn, Ọlọ́run á ṣe fún ọ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Ó wà nínú ìwé Deuteronomy Orí 31, ẹsẹ̀ 6 and ẹsẹ̀ 8. In the book of Deuteronomy chapter 31, verses 6 and 8, the word of God says, "Be strong and of a good courage. Fear not, fear not, nor be afraid of them. For the Lord thy God is he that doth go with thee. He will not fail thee, nor forsake thee." And verse 8 says, verse 8, "And the Lord, he is that doth go before thee. He will be with thee, he will not fail thee, neither forsake thee. Fear not, neither be dismayed." Yorùbá ẹ̀ sọ wípé ẹ ṣe gírí kí ẹ sì mú àyà le, ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe fòyà wọn, nítorí pé Olúwa Ọlọ́run rẹ, òun ni yóò bá ọ lọ, òun kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. Ẹsẹ̀ 8 wá sọ wípé àti Olúwa, òun ni ó lọ ṣáájú rẹ, òun ni yóò pẹ̀lú rẹ, òun kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. Má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́. Ìwọ tó ń gbàdúrà, ìwọ tó ń wojú Ọlọ́run, Ọlọ́run ò gbàgbé ẹ o, nítorí pé Ọlọ́run ti rin ìrìn àjò ọdún yìí ṣáájú ẹ. Ọlọ́run ti mọ bó ṣe máa rìn nínú ọdún yìí. Ọlọ́run ti rin ìrìn àjò oṣù July ṣáájú ẹ. Ọlọ́run ti mọ bó ṣe máa rìn ní ọ̀sẹ̀ yìí. So ó fẹ́ sọ fún wa wípé pẹ̀lú ìgbàgbọ́ nínú Jésù, ọmọ Ọlọ́run à nílò láti bẹ̀rù. So we should be positive minded that whatsoever we are going through, fún ìgbà díẹ̀ ni o, it's for a short time. Nítorí pé ó sọ fún wa nínú Psalm 30 pé bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ó ní ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bá ti ń gbàdúrà lónìí, I pray for you that the Lord will put an end to that problem that you are facing in the name of Jesus. After this prayer session, I pray for you as you join your faith with mine, the Lord will fight your battle in the name of Jesus. After this prayer session, you that is saying amen, you that is trusting God for his miracle, the Lord will surprise you in the name of Jesus. Ó tún sọ fún wa nínú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 9, ó ní, "Have not I commanded thee? Be strong of a good courage. Be not afraid, neither be thou dismayed, for the Lord thy God is with thee whithersoever thou goest." Èmi kò wá ti pàṣẹ fún ọ bí? Ṣe gírí kí o sì mú àyà le, má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́, nítorí pé Olúwa Ọlọ́run rẹ wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ bá ń lọ. Jésù ló sọ fún, Ọlọ́run ló sọ fún Joshua níbi tá a kà yìí, and he is also sending that message of hope, that message of life to you that you are watching me, that you are expecting God for miracle, that you are expecting God for breakthrough. This month, this week, that breakthrough that your heart desire, the Lord will grant in the name of Jesus. Ọ̀nà àlùyọ yẹn tí ọkàn ẹ ń pòrúurò fún, tó ti ń wojú Ọlọ́run fún, tó ti pọ́n ọ lójú, lórúkọ Jésù, níbo tí ń ṣàmì kọ́sẹ̀ yìí tó tán, Ọlọ́run kó fi ọ̀nà àrà, kó fi ọ̀nà ìyanu, kó fi bá wá orí ọ̀nà rẹ, kó já sí ayọ̀ lórí ọmọ rẹ yẹn. In the name of Jesus, you will laugh last. In the name of Jesus. Over that situation, you will laugh last. In the name of Jesus. Lórí ìpèníjà rẹ yẹn, lórúkọ Jésù, ìwọ ló máa borí, ayọ̀ ló máa kẹ́yìn ẹ̀, ẹ̀rín ló máa fi parí ẹ̀. In the name of Jesus. So shall it be in Jesus' name. Ó sọ fún wa nínú ìwé Matthew orí 11 ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 30. Ó ní ká fi àjàgà ọ̀run, ó ní ká fi wọ̀ ara wa. Ó ní torí pé òun ní ìrètí fún wa, òun ní ètò fún wa. God has promised us, and the word of God has tells us that we should put on ourselves the yoke of our Lord Jesus Christ. Nítorí pé àjàgà tiẹ̀ ó ṣe kí ni o, ó rọrùn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Bíbélì yìí sọ fún wa pé Ọlọ́run ò gbàgbé wa. Gẹ́gẹ́ bí orin yẹn tó sọ pé kò gbàgbé wa, Ọlọ́run kò gbàgbé wa.
Bó ti lè wù kó ní rí, ọ̀la á dára. Kò gbàgbé mi, Ọlọ́run kò gbàgbé wa. Bó ti wù kó ní lè, ọ̀la á dára. Ìwọ náà kọ́ o, kò gbàgbé mi, Ọlọ́run kò gbàgbé rẹ̀. Bó ti wù kó ní lè, ọ̀la á dára. Jésù wa tá ń sìn, this Jesus that we are serving is a covenant keeping God. He has never forgotten anybody and he will not forget you in the name of Jesus. This week, in the name of Jesus, the Lord will remember your family for good. The Lord will remember that your business for good. The Lord will remember you for that promotion that you are there of in the name of Jesus. As you are trusting God, wípé kí Ọlọ́run kó fún ẹ lọ́mọ, as you are looking unto God for the gift of children, I pray this month, this week, the Lord will remember you for good in the name of Jesus. Mo fẹ́ ka ibẹ̀ yẹn fún wa, Matthew chapter 11 and verse 28. Matthew 11 verse 28. Come unto me, all ye that labor and are heavy laden, and I will give you rest. Ó wá sọ fún 29, ó ní, take my yoke upon you and learn on me, for I am meek and lowly in heart, and ye shall find rest unto your soul. Yorùbá ní ẹsẹ̀ 28. Ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí. Ó ní èmi yóò sì fi ìsinmi fún yín. Ó ní ẹ gba àjàgà mi sọ́rùn yín kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi. Ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. That rest that your heart needed, that hope that you have been trusting God for, that promotion that you have been expecting for a long period. Bó ṣe ń gba Ọlọ́run gbọ́ tó sì ń ṣe àmín lórúkọ Jésù ká fi wá ọ rí. As you are trusting God, as you are believing God for all the forms of miracle, the Lord will locate you for good this week in the name of Jesus. I want us to quickly go to our prayer point. We only have just five prayer points to pray this evening. Mo fẹ́ ká gbàdúrà àwọn kókó àdúrà márùn-ún kan, and our ẹsẹ̀ àdúrà wa, the text for our prayer session is found in the book of Exodus chapter 33 beginning from verse 15. Ìwé Exodus orí 33 ẹsẹ̀ 15. Exodus chapter 33 verse 15. The word of God says, "And he said unto him, If thy presence go not with me, carry us not up hence." The word of God says, and he said unto him, If thy presence go not with me, carry us not up here. Ó sọ, ó ní ó sì wí fún mi pé bí ojú rẹ kò bá bá wa lọ, má ṣe mú wa gòkè láti ìhín lọ. Mósè ló ń bá Ọlọ́run sọ̀rọ̀ nítorí pé he knew that the presence of God is very, very important in the life of every human being. So because of that, I want you to pray. You say after me wherever you are. My Father and God, according to your promises, I want you to journey with me and my children and my family in the remaining days, in the remaining weeks, in the remaining months, and even the remaining years of my life. In the name of Jesus, let your presence be with me. In the name of Jesus. I want you to pray that prayer very well. My Father and God, let your presence be with me. Moses told the Lord that if your presence will not go with him, that he will not move. Lord, let your presence go with me. Ọlọ́run jẹ́ kí ìwàláàyè rẹ bá mi rìnrìn àjò mi ní gbogbo ìtókù nínú ìrìn àjò ayé mi, ní gbogbo ìtókù ní ọjọ́ tó kù nínú oṣù July, ní ọjọ́ tó kù nínú ọdún 2020, ní gbogbo oṣù tó kù, ní gbogbo ọjọ́ tó kù, ọdún tó kù fún ayé mi. Olúwa kí ìwàláàyè rẹ bá mi rìnrìn àjò. Father, let your presence journey with me in the name of Jesus. Let your presence journey with my children. Let your presence journey with my business in the name of Jesus.
Your presence is very, very important in my life. Let your presence go with me. Let your presence be with me in the name of Jesus. Let your presence be in my family in the name of Jesus. In Jesus' mighty name, we have prayed. Amen. The second prayer point is taken from the same Exodus chapter 3, but verse 17. And the Lord said unto Moses, I will do these things also that thou hast spoken, for thou hast found grace in my sight, and I know thee by name. And the Lord said unto Moses, I read again, I will do these things also that thou hast spoken, for thou hast found grace in my sight, and I know thee by name. Yorùbá sọ wípé Olúwa sì wí fún Mósè pé èmi ò ṣe ohun yìí tí ìwọ sọ pẹ̀lú, nítorí ìwọ ó rí oore ọ̀fẹ́ ní ojú mi, èmi sì mọ̀ ọ́ ní orúkọ. Wá sọ fún Olúwa, you will tell it to God, say, my God and Father, as for me and my house, for the rest of this year, let us find grace in thy sight. As for me and my house, for the rest of this year and beyond, let us find grace in thy sight. In the name of Jesus. You need to pray that Olúwa, fún èmi àti ilé mi, fún èmi àti ẹbí mi, jẹ́ ká rójú rere lójú rẹ. Gẹ́gẹ́ bí Mósè ṣe rójú rere lójú rẹ, jẹ́ káwa náà rójú rere Olúwa. Father, as for me and my household, let us find grace in thy sight. Let your grace be available unto us. Let your grace be available for us. In the mighty name of Jesus Christ. Begin to pray for that your children. Let my children, let them experience your grace as Moses experienced your grace. Lord, let my children, let my grandchildren, let my wife, let my husband, let my business, let them experience your grace. Let your grace be available for us in the name of Jesus. Let your grace be available unto us. Jẹ́ kí ìwà láàyè, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún wa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó wà lórí wa, àti èmi àti ilé, àti èmi àti iṣẹ́ mi, àti ọkọ ọmọ mi, àti aya ọmọ mi, wherever they are, let your grace be sufficient for them. As you make your grace to be available for unto Moses, let your grace be available unto us in the name of Jesus. In Jesus' mighty name, we have prayed. Amen. We are seeing that verse 17. The word of God says, For thou hast found grace in my sight, and I know thee by name. Nítorí ìwọ rí oore ọ̀fẹ́ ní ojú mi, èmi sì mọ̀ ọ́ ní orúkọ. Tell it to God, my God and Father, please mention my name this week for good. Mention my name this week for favor. Mention my name this week and beyond for success, for breakthrough, in the mighty name of Jesus. I want you to pray it with faith that, Father, this week as you knew Moses by name, the word of God says, and the Lord told Moses that I knew your name. I know your name. Olúwa sọ fún Mósè pé, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Olúwa Ọlọ́run mọ orúkọ Mósè. Olúwa, let my name be mentioned this week by you for good, for favor, in the name of Jesus, for success. Let my name be mentioned for my breakthrough in the mighty name of Jesus. Let the name of my business, my company, let it be mentioned for good. Remember me for good. Remember me for favor. Remember me for breakthrough. Remember me for promotion. Remember me for success. In the mighty name of Jesus. In Jesus' mighty name, we have prayed. Amen. I pray for you. As you have faith in the Lord Jesus and as you are trusting God, this week, before this week runs out, the Lord will remember you for good. In the name of Jesus. The Lord will remember you for favor. In the name of Jesus. The Lord will remember you for success. In the name of Jesus. The Lord will remember you for breakthrough. In the name of Jesus. That your expectation in the Lord will not be cut short. Oh, it is end to that disappointment. In the name of Jesus. So shall it be. In Jesus' mighty name, we have prayed. Amen. I want you to pray. We are still in that Exodus chapter 3, but now we shall take verse 18.
And he said, "I beseech thee, show me thy glory." Moses said, "I beseech thee, show me thy glory." Ó sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, fi ògo rẹ hàn mí. Ó sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, fi ògo rẹ hàn mí. I want you to pray the same prayer that Moses prayed. That my Lord and Savior Jesus Christ, before the week runs out, show me your glory. Let your glory manifest in my marriage. Let your glory manifest in my business. Let your glory manifest in my life. In the name of Jesus. I want you to pray that same prayer that Moses prayed. Lord, show me your glory. Father, show me your glory. Let your glory be seen in my life. Let your glory be seen in my marriage. Let your glory be seen in my business. Let your glory be seen in my life. In the name of Jesus. Let your glory be seen again in the life of that my children, in the life of that my child. In the name of Jesus. Let your glory again be seen in my ministry. In the name of Jesus. Pray that prayer very well. Pray it with faith. Olúwa, jẹ́ kí ògo rẹ di rírí nínú ayé mi. Jẹ́ kí n rí ògo rẹ nínú ayé mi, nínú ayé ọmọ mi yẹn lórúkọ Jésù. Olúwa, jẹ́ kí ògo rẹ di rírí. Let your glory be seen in the life of that my son, in the life of that my daughter, in the name of Jesus. Let your glory be seen in my life. Let your glory be seen in my business. Let your glory be seen in my life. In the name of Jesus. If you are a student, I want you to pray it that let your glory be seen in my studies. Let your glory be seen in my career. In the name of Jesus. Let your glory be seen in my life. Show me your glory, O Lord. Jẹ́ kí ògo rẹ di rírí nínú ayé mi. Jẹ́ kí ògo rẹ di rírí nínú ẹ̀kọ́ mi. Jẹ́ kí ògo rẹ di rírí nínú iṣẹ́ mi. Jẹ́ kí ògo rẹ di rírí nínú ìgbéyàwó mi. In the name of Jesus Christ, we have prayed. Amen. I pray for you. Fún ìwọ ọmọ yẹn tá a rò pé a ti pa ògo ẹ̀. Fún ìwọ ìyá yẹn tó ń bá ọmọ yẹn ṣàmín. Ògo táyé rò pé àwọn ti pa nínú ayé ọmọ yẹn lórúkọ Jésù káyé kó tún rí i. In the name of Jesus, that glory that the people of the world, the wicked people, have thought that it cannot be seen in his life again. I pray for that child, that glory will manifest again in the name of Jesus. The fifth prayer point is also found in that Exodus chapter 33, verse 19. And I read, and he said, "I will make all my goodness pass before thee, and I will proclaim the name of the Lord before thee, and will be gracious to whom I will be gracious, and will show mercy on whom I will show mercy." I read again, and he said, "I will make all my goodness pass before thee, and I will proclaim the name of the Lord before thee, and I will be gracious to whom I will be gracious, and show mercy to whom I will show mercy." Ó sì wí fún un pé, èmi yóò mú gbogbo oore mi kọjá níwájú rẹ, èmi yóò sì pe orúkọ Olúwa níwájú rẹ, èmi yóò sì ṣe oore ọ̀fẹ́ fún ẹni tí èmi ṣe oore ọ̀fẹ́ fún, èmi yóò sì ṣe àánú fún ẹni tí èmi yóò ṣe àánú fún. I want you to pray as you are trusting God for that miracle and say after me, "My God and Father, please let your goodness be my portion and have mercy on me. Show me your mercy. My God and Father, let your goodness be my portion and that of my family in the name of Jesus, and have mercy on me. Lord, as I go for this week, show me your mercy. Have mercy on me. Let your goodness be my portion. Let your goodness be the portion of my children. Let your goodness be the portion of my husband. Let your goodness be the portion of my wife. In the name of Jesus. Let your goodness be my portion." Pray it, pray it, pray it. Olúwa, Ọlọ́run àti bàbá mi, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ, jẹ́ kí ohun tó dára rẹ, jẹ́ kó jẹ́ ìpín mi. Jẹ́ kí ohun tó dára rẹ, jẹ́ kó jẹ́ ìpín mi. Olúwa, ṣoore rẹ fún mi.
Nínú ọ̀sẹ̀ yìí, ṣoore rẹ fún àwọn ọmọ mi, ṣoore rẹ fún ọkọ ọmọ mi, ṣoore rẹ fún aya ọmọ mi, ṣoore fún aya mi, ṣoore fún ọkọ mi. Father, let your goodness be my portion in the name of Jesus. In Jesus' mighty name, we have prayed. Amen. I want you to lift up your hand on top of your head and be saying a louder amen. I pray for you this week and beyond that the Lord will be gracious unto you and to your family. In the name of Jesus. You will be remembered for good. In the name of Jesus. Your children will be remembered for good. In the name of Jesus. That your company will be remembered for good. In the name of Jesus. Your name will be remembered for good. In the name of Jesus. Your name shall be mentioned for promotion. You that is trusting God for promotion, you that is trusting God for success, you that is trusting God for breakthrough, in the mighty name of Jesus. This week, before this week runs out, the Lord will remember you for good. Your name shall be mentioned for promotion. Your name shall be mentioned for success. Your name shall be mentioned for divine breakthrough in the mighty name of Jesus. I pray for you in the name of Jesus Christ. You are favored in Jesus' name. You are favored in Jesus' name. Thank you for you have answered our prayers. Glory be to your name. After this session, Lord, let your testimony be the portion of your children. Let them have testimonies to share that indeed the Lord has visited them in the name of Jesus. Let your testimony and your glory be seen in their life. Jẹ́ kí ògo yín kó kúnnú ayé wọn. Jẹ́ kí ẹ̀rí yín kó gba ẹnu wọn kan. Ẹ ṣé Olúwa. Thank you for you have answered our prayer. Ẹ ṣé nítorí pé ẹ ti gbàdúrà wa for in.